Sorry! Don't be sorry! Search everywhere. Search every nook and corner and get him. And mind you, if I collapse, you all collapse. Oh my God! Ká ní pé ẹ tètè dé airport ni, bọ́ọ̀ yẹn ò ní wọnú ìlú kó tó di pé ẹ rámú. So what are we talking about?
Ṣé tá a bá gbé máa yẹn, ká kidnap ẹ̀, ká lọ pàdánù ẹ, ṣèbí èèyàn tó bá wà láyé ló máa advice yẹn pé kéèyàn má ṣe nǹkan.
Free me and let me go. I need to go and see my family. You picked me up and brought me here. Ẹ kò fi mí sí ìbá ẹni. I want my freedom. I want to go out.
Kí ni justification 60-40 ẹ? Èmi ni mo execute. What are you talking about?
Tí ìwọ ò bá kí n ṣe olójú kòkòrò wọ bíà ó lè 60-40 or we are going to die together.
Ìyàwó ní babaláwo ẹ bẹ́ẹ̀ ni ẹ ó lè ní gbogbo wa ẹni lè bá mọ́ bá ní bàrà o. Ṣé àlè fẹsẹ̀ lè tọ̀ ni? Sọ fáwọn èèyàn ìjọba tí wọ́n dájọ́ pé tọ̀ ẹ ọ̀rọ̀ ẹbí lélẹ̀ kí wọ́n má dà sí mọ́.
Bó ṣe wà yẹn, wàá máa rí mi bíi traitor.
You are not a traitor. You are a very good man, sir. In fact, you are the nicest man in the world.
I know I am a traitor.
Èmi náà mo ti fi tí kọ. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé etí tó gbọ́ náà ó yẹ kó jẹun.
Èyí tí wọ́n sọ ń sìn kò lè ṣe, kò lè ṣe gbogbo àmọ́, ṣùgbọ́n bí mo ṣe ń tẹnu mọ́ yìí, nígbà tí ọjọ́ ìdájọ́ bá dé, tẹ̀lé.
Jẹ́wọ́ fún mi.
Yes, sir.
Kí a má bàa jẹ.
Yes, sir. Mi ò mọ anything, sir.
Ọ̀rọ̀ yìí wá fẹ́ dàbí pé àjẹkí lánàá ọmọkùnrin ni. Definitely àjẹ́ àná yẹn ló pọ̀ mọ́ mi jẹ.
Is there any other thing you can give me?
Oga, just name it. Any amount I'll give you.
Give me your life.